Let's get married.
Wo, mi ò like àwàdà and máa ń rò pé o lè wá mú sí mi lórí.
No, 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 mi ò ní sẹ́ lórí at all.
And what about where it's supposed to be going down? What do we know?
Èmi àtọkọ mi ò date for this long. Tó bá jẹ́ pé a date pẹ́ tó báyìí ni, èmi á ti lóyún fún un.
Kí ló dé náà? Kí ló ṣẹlẹ̀? Mo wá ń sùn tiẹ̀, gbogbo èèyàn kò ń rí mi bí oníranù pé mò ń sùn tọkùnrin tí ò tí ì ṣe kọ́kọ́ lé mi lórí. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Mo decide láti yé jẹ́ ìyàwó Sàrà fún Dúró.
Ní alẹ́ wedding gbogbo wa, a máa ń bá ìyàwó wa ní àṣepọ̀.
Final Ventures gbé jáde, erémọdé làkọlé yìí o, erémọdé tó di wàhálà, sinimá yìí lágbára ju oko náà làálàá.
Ẹ má sọ fún ọmọdé kò fìnà sílẹ̀, tó bá jò lọ́wọ́ àmọ́ kò léwu. Iṣẹ́ ìṣe jíjà dariwo lálálá. Sinimá titun Erémọdé, bí eré bí eré ni wọ́n bẹ̀rẹ̀. Wọ́n fa ọjà kutukutu mara wọn lọ́wọ́. Ẹni tí ó rà ló ń sanwó ẹ̀.
Màá soak white tí mo wọ̀ with your blood. Betrayer.
Wọ́n jẹ́ ojú ara wọn pa. Sinimá titun Erémọdé. Action packed movie ni, suspense inú ẹ̀ yí bọ́bọ́. Produced by Ọláṣẹ́ni Abíọ́lá Òbímọ́dẹ́dẹ́. The producer of Ashilo, Ayuba Sódùnkẹ́ ló direct yẹ. Fẹ́mi Òbímọ́dẹ́dẹ́ ló package yẹ. Starring Ibrahim Chatta, Ọláṣẹ́ni Abíọ́lá Òbímọ́dẹ́dẹ́, Adéníyì Johnson, Bíọ́lá Adébáyọ̀, Ṣẹ́gun Ògúngbè, Fẹ́mi Òbímọ́dẹ́dẹ́, Ẹniọlá Àjàó, Lẹ́kàn Látúnjì, Famous Olúkọ̀kún, Mọ̀nsúrù Ìjàyẹ̀gbẹ̀mí, Charles Adéyẹmí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Erémọdé, subtitled in English. Ó ti jáde sórí VCD nìkan kàṣàgbà. Marketed and distributed by Zainab Ventures International Limited, Block EG 18, 19, 20, Ami Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos. Telephone 08189283937. Sinimá titun Erémọdé. Ó deadly, ó brutal, ó heartless. You need to buy, watch and buy.